It's Family, the magic producer.
Èmi ni tí bá ń lọ. Yeah. Bàbá wo mi bí mo ṣe tiraka, tiraka. Bàbá wo mi bí mo ṣe gbìyànjú, gbìyànjú. Bàbá wo mi bí mo ṣe tiraka, tiraka. Bàbá wo mi bí mo ṣe gbìyànjú, gbìyànjú. Bàbá má jẹ́ ń ṣe lásán, Ọlọ́run mi má jẹ́ ń ṣe lásán. Bàbá má jẹ́ ń ṣe lásán, káráyé má sọ fún mi kó ti tán. Bàbá má jẹ́ ń ṣe lásán, Ọlọ́run mi má jẹ́ ń ṣe lásán. Bàbá má jẹ́ ń ṣe lásán, káráyé má sọ fún mi kó ti tán. An hungry man is an angry person. Is an angry person. If I get the money, I no go beg you. I no go beg you. Bàbá mo mọ̀ pé a kì í ṣomi ọbẹ̀. Kì í ṣomi ọbẹ̀. Òkè ni mo fẹ́ dé, ó mú mi débẹ̀. Mú mi débẹ̀. Orí mi bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Ẹsẹ̀ mi yeah, borí mi ṣe pàdé. Ibi tí rèmi bá wà, ibi tó rèmi bá wà, ibi tí rèmi bá wà, lọ gbé wá fún mi. Yeah. Bàbá wo mi bí mo ṣe tiraka, tiraka. Bàbá wo mi bí mo ṣe gbìyànjú, gbìyànjú. Bàbá wo mi bí mo ṣe tiraka, tiraka. Bàbá wo mi bí mo ṣe gbìyànjú, gbìyànjú. From grass to grace, kówó máa wọlé. Goodness and mercy, kó máa bá mi gbé. From zero to hero, kí n rájẹ́ jẹun. From nothing to something, bàbá gbé mi sókè. Oya bless me, Elédùmarè bless me, yeah. Oya bless me, yeah. Bàbá lókè bless me, yeah. Oya bless me, yeah. Elédùmarè bless me, yeah. Oya bless me, yeah. Bàbá lókè bless me, yeah. Bàbá wo mi bí mo ṣe tiraka, tiraka. Bàbá wo mi bí mo ṣe gbìyànjú, gbìyànjú. Bàbá wo mi bí mo ṣe tiraka, tiraka. Bàbá wo mi bí mo ṣe gbìyànjú, gbìyànjú. Bàbá má jẹ́ ń ṣe lásán, Ọlọ́run mi má jẹ́ ń ṣe lásán. Bàbá má jẹ́ ń ṣe lásán, káráyé má sọ fún mi kó ti tán. Bàbá má jẹ́ ń ṣe lásán, Ọlọ́run mi má jẹ́ ń ṣe lásán. Bàbá má jẹ́ ń ṣe lásán, káráyé má sọ fún mi kó ti tán. Ire òkun, ire ọ̀sán, ire gúúsù, ire àríwá, kó máa jẹ́ tèmi, kó máa jẹ́ tìrẹ, kó máa jẹ́ tèmi, lọ́lá Olúwa.
It's Family, the magic producer.
Èmi ni tí bá ń so, òwe.